Sánú ìyà mo ya mo mọ́ra torí mo ti di hero fáwọn kan, ìfẹ́ kan tó wá rí hero wọn kó máa sunkún. But then gbogbo ẹ̀ ṣáà ń lọ bẹ́ẹ̀, mo ń fagídí máa lọ. Màmí máa wá sí ibi tó ti ń ṣe rehearsal, wọ́n máa fọ̀ bẹ́ẹ̀ ya ìlú àwọn onílù báyìí, wọ́n máa dá gbogbo nǹkan, máa dá gbogbo nǹkan wọn lọ́ máa fọlọ́pàá kó wọn. Ìyẹn ò ní má lọ ọjọ́ kejì o. Bàjẹ́ àṣejọ ń fà á tá à ń fà á ní, but I assure them, mo ní bó ṣe òun kò rí, màá sì kàwé bí wọn bàtà gbára mi bá lè kà. Well, I finished my primary school. I went to the secondary school, Methodist Boys High School. I eventually went to Yaba College of Tech, where I read business admin. And mo ṣe theatre arts ní Lagos School of Drama. Mo ṣáà ń ṣe gbogbo bí ṣe ń ṣe yẹn náà, wọ́n bá mi fòye pé inú wọn ń dùn pé lẹ́gbẹ̀ẹ́ kan mo ṣáà ń dùn wọ́n nú náà díẹ̀díẹ̀. Eventually, nígbà tí ó di 1972 tí mo máa form, bí ṣe finish secondary school báyìí ni mo form group tèmi, Jide Kosoko Theatre Company. Bàbá mi ni mo fi ṣe special guest of honour. Former Federal Commissioner for Works, Fẹ́mi Òkúnnù, àwọn ni wọ́n ṣe chairman jọ yẹn. Àwa ṣeré eré yẹn wá dùn gan. Ibẹ̀ ni bàbá mi apá bá ń jábọ́ díẹ̀díẹ̀, nọ́bẹ̀ sí ní fún mi ní encouragement ṣá díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ bí a ṣe ń bá wọn ṣe tá à ń pò sọ́nù. Mo jẹ́ lára àwọn tí ó tètè bẹ̀rẹ̀ ní tender age tí Ọlọ́run dẹ̀ ní ká máa bá wọn bá bọ̀ bẹ́ẹ̀ títí tí, and by the grace of Almighty God, I am today the national president of the Association of Nigerian Theatre Arts Practitioners. As alhamdulillah.
Ẹ ṣé gan ni sir. Ṣé bẹ́ẹ̀ ṣe wá jẹ́ national president yìí, tí àwọn ọmọ wa tó bá fẹ́ join ní theatre, ǹjẹ́ wọ́n lè kàn sí yín?
Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀, mo ní interest lórí yẹn. Nísìnyí nǹkan ti yàtọ̀, iṣẹ́ eré bá ṣe ń bẹ̀rẹ̀ ńgbà yẹn bẹ́ẹ̀ kọ́ lórí sìn. I am happy to say wípé most of àwọn ọmọ atẹ́rìn tó ń act. Oh, I'm sorry, I'm sorry. Ẹ má bínú, ẹ̀yin náà lẹ́ni sọ. Oh, sorry. Anyway, as I was saying, theatre practice is a profession. And everyone, anybody who is willing to be part of it must undergo that training. There is, in fact, if you don't want to go for formal training in any university or anywhere, you still need somebody to take you through the rudiments of the industry. There is need for that training. It's unlike what used to happen in those days. You just get crashed, and that is why you see a lot of ladies now, they say they abuse them sexually because they want to give them role. Why? Why won't they abuse them? Because they get crashed into the industry. It is a profession, for God's sake. Whoever wants to partake must be ready to be trained. Like most of these people you have seen, they are equally educated as far as the theater practice is concerned. Thank you, ma'am.
Thank you very much. I'm very happy to hear that. But at the same time, if you would like to do get into the profession, please make sure you take the contact tonight, and if they can hook you up with somebody who can train you to become an artist. We're gonna go through it very quickly. Next, we're gonna call our mother, Òrìṣàbùnmi, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n rárá bá wa dìde, kí wọ́n rárá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan to come out here and come and tell us a little bit about herself, how long she's been in the profession, and I will encourage her to speak in any language she likes. My husband just said it to my ears. Please come forward.
Ẹ ṣé, mo dúpẹ́ gan. Orúkọ tèmi ni Fọlákẹ́ Àrẹ̀mú, gbogbo èèyàn mọ̀ sí Òrìṣàbùnmi. Ọ̀gá wa wọ́n ti sọ̀rọ̀ díẹ̀, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdí, tó bá jọ bí òwe ẹ foríjì. Pé ó tọ́jọ́ mẹ́ta náà ní àná díẹ̀ tí èmi ọmọ yìí náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ eré.
Ẹni tó bá wo àrélù yánpọnyánrin àṣọ ọ̀ṣà gbogbo ẹ̀ báyẹn mọ̀ pé ó pọ̀ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa pátápátá náà ní agbádùn. Èmi ò kàwé púpọ̀, ṣùgbọ́n mọ̀ pé mo ní school cert, mo dẹ̀ ṣe tíṣà ni. So òyìnbó yóò lè bá tèmi mu bí, ẹ má bínú. Torí tẹ́ ẹ bá sọ téèyàn bá lísè dáadáa kò ní gbọ́ nǹkan tẹ̀ ní, ẹ forí jì mí. Pàápàá jùlọ àwọn àǹtí mi tí wọ́n wà lẹ́yìn. Ṣùgbọ́n tí a bá débì kan, wọ́n ní ilé la wà, torí wọ́n pé gbogbo wa pátápátá àlejò náà wà lẹ́nu wa, ṣùgbọ́n gbogbo wa ti di onílé. Mo máa ń sábà ṣe kinní kan, ẹ̀ ní bínú. Màá kí yín bó ṣe yẹ kí n kí yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa bá mi fọwọ́ gbà bẹ́ẹ̀. Òkò Àlàkẹ́ ní ṣẹlẹ̀ bàbá mi, Abídọ́lú olùgbòkò Àlàkẹ́ àjíbọ̀rọ̀ ní gbàjà. Oko tẹ́lilẹ̀ mo bá tẹ̀lé wá. Ẹni òkò Àlàkẹ́ ti bá sùn tó lóyún ọmọ ló tán nínú olúwa rẹ̀. Abídọ́lú ọmọ báròdé àdèṣí ẹlẹ́wù mi. Bó bá wọ dúdú àtúwọ̀ pupa wọ̀ yìí mọ̀nàmọ́ná tó gún bọ̀ ládé. Ọmọ àsọ̀nà gẹ́sọ́ sálẹ̀ dorúkọ wàrà fèdè gbóhùn ẹlẹ́yọ̀. Ẹ jẹ́ ká ṣe rere láyé wa o, kí wọ́n ó lè ròyìn wa bàbá lọ́la. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all. Thank you.
Nísìnyí mo fẹ́ pé àwọn sister wọn ti ń ṣẹ́jú sí mi bẹ̀rẹ̀ látẹ̀kọ́. Àwọn sister wa kọ́ wá fún wa ní just a little bit, just a little taste of who she is. Àwọn ni Bukky Wright.
Good evening, ladies and gentlemen. My names are Sekinat Oluwabukola Ajoke Ade Wright. And right now known as OJ Omotara Johnson. Ẹ júpẹ́ ẹ jùsẹ̀, àbí ẹ lọ ṣe ẹ mọ̀, ẹ má jẹ́ àṣẹ ara wa. Anyway, I started this job 15 years ago. I'm a graduate of economics from University of Lagos. I'm a mother of two, namely Eniola and Gbenga. I'm a Muslim, and like I said, I started 15 years ago. Actually, by the grace of God, this year I should be marking my 15 years on stage, and I hope you all will join me in doing that if you are on stage. One way or the other, before you all got here, you probably must have gone through private, I mean, public schools in Nigeria. And if you look at it right now in Nigeria, the public schools are dying, and we are thinking of handing over. I want to be able to look at my back few years to this time and be able to say, "Oh, thank God I've done well for myself and my generation." And if we're saying that, who are those people we are thinking of handing over to? Just like my boss has just said that this profession is not for dropouts. I'm sorry to say that. I can categorically say it, and I can beat my chest to that, that I'm proud to be a theater practitioner. Even though I studied economics, I am not working in any bank or whatever today. I am doing this job and I'm proud. And this is what I live on. And I'm happy to say that. So I'm going to, I mean, beg. Right now, I'm not going to say I am telling you, I am begging you that whatever you want to do, your education matters most, whatever it is. And at the same time, I hope you all will join me to celebrate the 15 years on stage, because if we are all here saying we are sending our children to private schools and everything, and we forget these public schools that we all passed through, I'm sorry, we are only joking, because all those children that we're sending to private schools, All the children that are in these public schools that have no roof on their heads will be the ones to trouble all the children we are working so hard to train. So please join me to do something for the public schools in Nigeria. I'm not going to tell you my age. Does somebody want to guess? Oh, you want to guess? Come out and tell me. You. You want to guess my age? Okay. Oh, I'm flattered.
43.
Oh my God! That was a nice one. How did you know that? You just guessed. You must be a very good. Clap for yourself. That's good. Oh!
Expo.
That was a rubberneck stop. Anyway, it's nice seeing you all. May God bless you all. Alhamdulillah.
Thank you so much. I would like to, if you can just tell us what your Facebook page is. I am much interested in learning about the public schools. There's a lot of us that are here in America that really wonders, what can we go back home and do? Isn't there any way we can make any effect in Nigeria? A lot of us wonders if we need to be rich before we can do it. Do we need a lot of money to go back and help? But if we see how the communities here work, it's a matter of just one person starting, going to businesses and asking them to support their program. So if you have such a program on Facebook, I think it's worthwhile for us to know how we can get there to learn more about it.
Yeah, actually I have like four or five accounts. Don't mind me. And that's why I tell a lot of people when they're requesting on this page, I tell them, please, can you go to the other page? Just look for any other page that says Bukky Wright. And inshallah, today, and with the help of my bosses here, there is only one Bukky Wright. Another one, I believe, is a counterfeit. So if you just go on the Facebook and look for Bukky Wright, it's either you get Bukky or Bukie or Bukie or Buky.